Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. If you are new, welcome. I hope you stay. Don't forget, for any of your adverts, your support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. If you are new again, welcome. I hope you stay. For the returning fans, thank you for stopping by once again.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tiyín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Quick announcement, announcement, announcement. This is announcement that you did not pay for. In case you're chatting with me on WhatsApp and you know my WhatsApp people, and I'm replying you with a voice note. That is, I'm going to be doing that frequently. Now the reason is that Arẹwà yín ti lọ ṣe èékánná o, mo lọ fix nails ní o. Èékánná tí n dẹ̀ fix, these things that I fix is quite very long, so typing is kind of hard for me. So in case you send me message, probably I read, I don't reply, just know I'm on colos. Zela, I'm on colos. Orí yẹn funny. If you call me, I don't pick up, just know I'm come colos. If you type, if you send me message, I read, I don't reply, just know I'm on colos. It's a joke, you ẹ má bínú o. The thing is, Arẹwà yín, I fix a long nails. A ní ká ṣoge díẹ̀ ní a fẹ́ lọ jẹ party. So mo fix nails ni o. So àti type lórí phone ó máa hard tí wọ́n bá fix long nails. So ẹ má bínú. So if I'm replying with a voice note, voice note, voice note, the reason is that Arẹwà yín ti lọ ṣe èékánná, mo lọ ṣoge, mo lọ ṣe èékánná ni o. So yín lè type much o. So voice note máa fi máa reply yín lórí WhatsApp o. Mo ní ìsọ́lẹ̀ ní o. Kí ẹ má yẹ pé kí ló tó ṣe ń send voice note, voice note nítorí mo fix èékánná, ẹ má bínú. So ẹ já bọ́ sínú ètò. So guys, let's quickly move on. Somebody asked me and said, "Arewa, why have you not said anything about the case, or yeah, the case or the trendy topic or the trendy case of Peter, I mean, yeah, Peter Edochie's son, Yul and May, and the other lady that he just got married to?" And I think at the moment his first wife, May, just slammed him with a court case of like 100 million. She's demanding 100 million naira in damages for adultery. And People were asking me that since all their dramas has been going on on social media, that I've not said anything about it. And let me give the reply here. It's very simple. If you notice me, I'm not being tribalistic. I'm not from the East, so I don't know about their cultures. They have their cultures. In fact, each state over there or each village have their customs and cultures, just like we have in Yoruba land as well. Even though it's cultures and customs in Yoruba land, even though it differ, but it just a little bit, it's the same, but just little differences here and there. And same with the language as well. Like èdè tí wọ́n sọ ní èdè Ẹ̀gbá, Ẹ̀gbá lédè wọn, Ìjẹ̀bú lédè wọn, Ọ̀yọ́ lédè wọn, Oǹdó lédè wọn, but Yorùbá náà ni, ṣùgbọ́n ó ní tone, little bit different. So in Yoruba land now, polygamy is our culture. It's in our culture from the very origin of the tribe of Káàárọ̀ Oòjíire. Kí ọkọ fẹ́, kí ọkùnrin fẹ́ ìyàwó méjì, ó wà nínú culture wa. And nínú tá bá tí wá ní ká tún wò nínú ẹ̀sìn náà, nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ó wà níbẹ̀. Nínú ẹ̀sìn Mùsùlùmí tó ń gbé wá náà, ó wà níbẹ̀. Nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí wọ́n gbé wá, wọ́n máa ń sọ pé kò sí níbẹ̀, but a rí àwọn pásítọ̀ Cele míì tó jẹ́ pé wọ́n níyàwó méjì, tán níyàwó mẹ́ta. Even the founder of the Celestial Church of Christ, he didn't have just one wife. He has several women that gave birth to him. So, ìyẹn lọ bẹ́ẹ̀. Though the Pentecostal view are different, the Catholic views are different as well. They are still all Christians with different dominations and different customs and stuff. So, wípé olùṣọ́ níyàwó méjì, níyàwó mẹ́ta, ó kò ń ṣe nǹkan tó tuntun nínú ẹ̀sìn Kristẹni when it comes to the Celestial people. I think same with the Kerubu as well. I can't say the one that is much between Kerubu and Cele. Bí àwọn Cele, olùṣọ́ máa níyàwó púpọ̀, bí àwọn Kerubu, but mo ṣáà mọ̀ pé ó wà ní méjèèjì ṣá, mi ò mọ̀ èyí tó pọ̀ jura wọn lọ. So, I don't know about their customs and tradition over there. To me, if I'm going to share my opinion, the man getting another wife, I'm going to say I'm not seeing any big deal in it, based on the Yoruba that I am, because polygamy is allowed in our own culture, customs, and traditions. Whatever religion you practice in Yoruba land, it's in our customs. Wípé ọkùnrin fẹ́yàwó méjì kò ń ṣe nǹkan tó, it is not something that is new in Káàárọ̀ Oòjíire, okay? Even in the Islamic religion, you can marry up to four wives. So it's not something that is new. It is not alien to us. So I don't know about them in the East. And we all know the religion that dominates the East is Christianity and their Ìṣẹ̀ṣe as well. They have their own Ìṣẹ̀ṣe as well. So, and their own Christianities, I think it falls down to that Catholic and the Pentecostal side much, which they believe in one wife. So I wouldn't know what to say because if I'm going to dive into it, mi ò ń ṣe Igbo. Me, like, I'm not from the East. And if you notice me very well, even their celebrities or their Nollywood actors and actresses, I rarely talk about their scandals. Like, oh, rare much. I don't really talk about their scandal much like that, like that. Because Yorùbá ẹgbẹ́ mi ni mo mọ̀ dáadáa. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn?
Àjọjúràn ni kí lọ máa pop nose sí tribe míì tí mi ò mọ ìṣe àti àṣà wọn. Àjọjúràn ló ń pè bẹ́ẹ̀. Àjọjúràn ni wọ́n ń pè bẹ́ẹ̀. So I wouldn't know what to say. Bóyá maybe May and her husband did a court wedding. I don't know. Maybe they did a court wedding. If they did, obviously, if you do a court wedding, you can't have another wife unless you divorce the one you're married to. So that is that. And if they didn't, I don't know about their customs and tradition in the town where he's from, or the village where he's, or his state, or the town or the village where he's from. And his father, according to the story of Peter Edochie, I don't think it is only one woman that actually gave birth to him. I think he has a baby mama as well, the father of the son. Even though media are letting us to realize that the father is not in support of the second wife that he took. So I wouldn't know what to say. To me, based on our customs in Yoruba land, polygamy it's not alien to us. Now it boils down to how the man, you know, the man, you know, the man. He, now it boils down to how the man went about taking the second wife. Obviously, you cannot sit your first wife down and tell her, "Babe, I want to have another wife." Obviously, that's not possible. Obviously, I think in Islam, I think it is like that in Islam. You tell your wife that you want to take another wife. Yeah, Islam, and I stand to be corrected on that as well if I'm wrong. But I think that's how it is. I mean, if you marry a Muslim, you will definitely know at the back of your mind that you can take another wife at any time if he chooses. It is his religion support, really his religion support it. Is both of you religion support. It's just like a Christian marrying a Muslim. And the Christian believes in one wife, one husband. But the Muslim you married, you definitely know that he's going to take another wife. It's just like going to marry a king and you are expecting to be the only wife of the king in Yoruba. I'm speaking in Yoruba land. Even in the East, their kings don't have one wife. Most of their Igwes don't have, 99% don't have one wife. They don't have one wife. They have two, three, four, five, six wives. They don't have one wife. And that has been their origin from day one. And I think we both share that in Yoruba land as well. Even in the north as well. They don't take one wife. They take two, three, four, five, six wives. So polygamy is not really alien to us in Yoruba land. And it is in our customs, you understand, as a race, as a tribe. So if you are a woman and you go to marry a Muslim, you have it at the back of your mind that he can have another wife. Because the religion, if you are a Muslim marrying a Muslim, you know that the religion that you both practice, ó fàyè gbà kí ọkọ ẹ fẹ́yàwó ìmíì tó bá fẹ́ fẹ́. So tí Christian tó bá lọ fẹ́ Muslim, ó yẹ kóun náà ti mọ̀ wípé Muslim tóun lọ fẹ́ nínú ẹ̀sìn ẹ̀, wọ́n lè fẹ́yàwó méjì, wọ́n lè fẹ́yàwó mẹ́ta o. So kò ní débẹ̀ tán kéèyàn fẹ́yàwó lórí kó máa sunkún kiri. Obìnrin yẹn ló máa blame pé ṣé o mọ̀ pé mùsùlùmí ni tẹ́lẹ̀ ni, ẹ̀sìn ẹ̀ fàyè gbà á. Bẹ́ẹ̀ ló ṣe rí. Bí pé ó lọ fẹ́ ọba ni, àbí ìwọ obìnrin tó ń date or tó marry prince, unfortunately ó lè bóyá tóyè bá kàn dílé wọn, ó lè jọba lọ́la. Ó wá expect pé tó bá dórí oyè kó jẹ́ pé ìwọ nìkan ni. Ṣẹlẹ̀ ń tàn ẹ́ o tó bá believe bẹ́ẹ̀ o. O lè lọ fẹ́ ọba kó wá expect wípé ìwọ nìkan ló fẹ́ jẹ́ ìyàwó ẹ̀, kò possible. Àbí kó má lálẹ́, kò possible. It is not possible. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀? Ọba tó níyàwó kan sílé gan, ó ní àlè tó yapa síta.
Èyí tó níyàwó púpọ̀ nílé, ó tún lálè níta náà. Ó ti wà látayédáyé, kò ń ṣe nǹkan tó new sí wa. So lórí ọ̀rọ̀ ọmọ Peter Edochie, to me, I wouldn't like, I don't know about their customs. Maybe their customs where they come from is against taking another wife, or maybe the way he went about taking the wife, or maybe the wife that he took is the problem, because they are both actors and actresses, and his other wife is not an actress at all whatsoever. Maybe the way or the manner in which he took the second wife is questionable, it's questionable. Fine. And I think they said that his family is even against what he did, or his father is against what he did. Well, he's an adult. He can do whatever he chooses to do. That's an adult. So I don't really know. If I know more, if I'm from the East and I know about their customs and tradition, even in the East, you know that if you have a child out of wedlock as a woman, that child will be bearing your father's surname, not the man you give that child to. To like, not the man that impregnated you. That child, until that man pays your dowry, is when that child will bear the man's surname. That was part of the reason why Davido had to marry Chioma when they lost Ifeanyi, because he has not paid the dowry. So for Davido to claim Ifeanyi's body, he had to quickly pay the dowry of Chioma. That was part of the, I'm not saying that's the main reason why the marriage was robust. That was part of the reason. Because ó wà nínú iṣẹ́ àtàṣà wọn ní North. Look at Ned Nwoko. Ned Nwoko has how many wives? He married Regina at the age of what? She's 21 àbí 18 years ago. Look at how she's living her best life now. She has ìyálés, and he has even married another wife after Regina. After ó ti fẹ́yàwó míì after Regina. So obviously, I think polygamy exists in some part of the East as well, but I don't know which particular side it is, and I don't know the particular side Pete Edochie's family falls into. So that is why you've not seen me say anything about it. But according with the court case that she slammed on the husband and the no wife, I don't know why, but she's going through a lot. I think she lost her first son. And those of you that are saying the lady, it is when the guy married the other lady, is when things started going blah, blah, blah for the marriage, that came to destroy the marriage, that came to do this, that came to do that. See, a man is not a toy that can be grabbed. I don't like to hear the word snatch. What is snatch? Ṣé ọkùnrin wá jẹ́ toy tí èèyàn kan lè snatch ni? Let us stop saying that. There's nothing like that. It's not a kid. Tó bá rìnrìn gbéregbère, wàá kó sí kòtò gbéregbère. Tó bá rìnrìn gbéregbère, wàá ṣe kí ni? Wàá kó sí kòtò gbéregbère. Mo ní ọ̀rẹ́ kan tí ọkọ ẹ̀, ọkọ ilé ẹ̀, tó lọ rìnrìn gbéregbère, tó lọ pàdé obìnrin míì tí yẹn lọ fún lẹ́fọ̀ọ́ jẹ, tó bẹ̀rẹ̀ sí ní ṣe bí dìdìrìn tẹ̀lé yẹn tó ń ṣe gbogbo ẹ̀. Ìyàwó ọ̀rẹ́ tèmi ní pé kí ló kàn òun, kí ìyá ẹ̀ lọ máa lọ sórí òkè lọ máa gbàdúrà fún ibi tí wọ́n di ọmọ ẹ̀ mọ́, tí ẹni tó lọ jẹ̀fọ́ lọ́dọ̀ ẹ̀ tó di ọmọ ẹ̀ mọ́ kó lọ tú sílẹ̀, kò sí kan tó kàn òun, òun ò kì í ṣe ìyá ẹ̀. His mother should go and be, find solution. Ibi ó rìnrìn gbéregbère lọ jẹ̀fọ́ ni. So wọ́n dẹ̀ tá ìyẹ́ síbẹ̀. Oníyàláyé olẹ́bí àwọn nìkan mọ bí wọ́n ṣe fẹ́ lọ máa lọ sórí òkè kiri lọ máa gbàdúrà láti tú ẹ lẹ̀. Kò sí èmi, kò sí nǹkan tó kàn èmi pẹ̀lú yẹn. So ọkùnrin ò kí ń ṣe toy téèyàn kan tó máa sọ pé rẹ̀ snatch. What snatch? What is yours is yours. What is not yours is not yours. If your husband, if they snatch your husband, it wasn't your husband to start in the first place. Ibẹ̀ yẹn, it is àkọsílẹ̀ ẹ̀dá kò lè tà sí. Àkọsílẹ̀ ẹ̀dá kò lè tà sí.
Destiny oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, orí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Òun ni Yorùbá ṣe máa ń sọ pé orí là bá bọ́ ká forìṣà sílẹ̀. Òrìṣà gangan gangan, òun náà tún nu orí. So I don't really know much about their customs, where Peter Edochie's come from and stuff like that. But people saying it is when he married that wife that he lost his first son, blah blah blah. Some people even accused the other lady that she's the one that killed the first son. That is a first allegation. Tọmọ yẹn, even if you didn't marry that lady, if that first son is going to die, he's going to die. So blaming her on it or something, I don't think that is appropriate whatsoever. And the lady he married is a single mother of she two or three kids, I don't know. But she has given birth to two children for him as well. So I don't know. I think he's happy with her, with the way we see them perambulate, do stunts and skit on social media. But I don't know what, and he does not want to leave May, his first wife, as well. But May is not okay with being in a polygamous marriage, which is entitled to her own opinion. Nǹkan tó wù mí ò wù ẹ́, nǹkan tó wù ẹ́ kò wù mí. If you are okay with it, I might not be okay with it. If you are okay with it, I might not be okay with it. Bí ọkọ mi bá fẹ́ fẹ́ yàwó lé mi, ṣé nǹkan tó máa múnú ẹ̀ dùn nìyẹn? Kò sí wàhálà. One thing about me is I don't like to deprive anybody of their happiness. Because any that, like, nobody should hold the key of your happiness. You should be the owner of your happiness. So tó bá jẹ́ nǹkan tó máa múnú ẹ̀ dùn nìyẹn, go ahead. Èmi á dẹ̀ gbé báàgì mi. Bọ̀ pé o fẹ́ fẹ́ mi, o fẹ́ fẹ́ yàwó èmi, tó bá wù mí, màá dúró. Tí ò bá dẹ̀ wù mí, tọ̀wọ̀tọ̀wọ̀ with my blessing, bá máa tó wá síjọ wedding yín, nǹkan tí màá bá yín jẹ rice, kẹ́ bá lè mọ̀ pé inú mi yọ. Tó bá ti jẹ́ pé nǹkan tó máa múnú ẹ̀ dùn nìyẹn. Èmi ò kí ń I don't like to deprive people of their happiness. Maybe because I'm a Sagittarius, you know we are a free spirit. We don't like to be caged. The easy way to get rid of a Sagittarius is try to cage them. We hate to be caged. We are a free spirit. That is why it takes a lot of time for us to commit to one person. And once we committed to that person, we are committed for life because we are loyal. I think I'll speak more on that later. So I don't really know much about the Igbo cultures, where they come from, so I can't say. You understand? Maybe because the lady he married is a Nollywood actress as well. Maybe it should have been another lady as well. I don't know, but I don't know the customs and stuffs. But if I was May, that lawsuit, I mean, is it necessary? I would have just moved on and let, if the man did you wrong, let God judge it. And but then again, she just lost her first son. Probably this is, she's allowed to express her anger. She's allowed to mourn. Maybe this is part of her mourning or whatever. But to me, oh, I don't think it is necessary. That's just my own opinion. Polygamy is not new to us here, so I don't know about them in the East, and I don't know about their customs in their, because each village over there has different customs and traditions. So mi ò gbẹ́nu mi sí nǹkan tí mi ò ní enough information lórí. Ká ní Yorùbá ni nísìn, mo mọ̀ yẹn, màá gbẹ́nu sí i torí nǹkan tó yé mi dáadáa ni. You know, when we spoke about Mercy Aigbe's own, nobody was against Adekaz getting another wife. Even the wife, Asiwaju, wasn't against her husband taking another wife because she knew he is a Muslim, so he's entitled to take another wife. The only thing that spoiled that whole thing is the lady that Adekaz married, which is Mercy, that it shouldn't have been Mercy. If it was another lady, it should have been okay.
You understand? Because it was Mercy that is like a family friend that that wife invited to her home, took her like a friend, more or less. And they've known her since when she was previously married to Lanre Gentry. So they were like family friend and so on and so forth. So ó wá jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá ní ọkọ wa lọ fẹ́. Tó bá pẹ́ lòmíì ló fẹ́ ni scandal yẹn, anybody bá rú, anybody kò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Adekaz is a Muslim, so ó lè fẹ́ yàwó. Bí Mercy ṣe wà yẹn, ó lè fẹ́ yàwó lé Mercy because he's a Muslim. The only thing that we all was against was it shouldn't have been Mercy that he would marry. Same thing with Wasiu Ayinde when he married Emanuela. You know, we spoke about how Emanuela used Korokoro, was like trying to make friend with Titi Alfatia. Meanwhile, she's gone in her husband. But at the end of the day, it is what it is.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣálẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè Àgbo Ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí, a máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe, a máa send ẹ̀ sí yín. And send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀ kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé, kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi, ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣáà pa àgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín.
Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbálájá, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rèé. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rèé. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, níyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde ńbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby, jẹ́ n fi sínú tó ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́, ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Wọ́n sì wúlò fún wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí skin Ṣé rí àgbo ìbílẹ̀? Ṣé rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà? Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí. Ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Ẹ wá rí àwọn tó ní gbogbo àwọn dot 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 kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o. Kò sí nǹkan kan. Ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bẹ̀rẹ̀ pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àsárẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun. Fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pa àgbo ìbílẹ̀. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà service yín, mo dúró gédégbé ni. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.
Now, kí n tó wọnú àmẹ̀bọ̀ gangan, I want to quickly say something over what has been going on in Ìlọrin, because a lot of you called me and said, "Ah, Arewa ò tẹ̀tí sọ kankan nípa àáfàá Olókùúta Gidi àti Ìyá Ọlọ́ṣun ní Ìlọrin." And although I have spoken about it on my Facebook page, but let me say one or two things about it now. And it's not what I said on my Facebook page that I'm going to repeat here. It's another thing entirely. Nǹkan tó ń fẹ́ sọ ni wípé the issue of this Ìlọrin is getting out of hand. And odò kan wà, I'm still researching. You know I am, ẹ̀yin tẹ́ bá jẹ́ ti Arẹwà láti ọjọ́ tó ti pẹ́, you know I am an historian and I am a research historian. You all, ẹ̀yin tẹ́ bá ti ń bá mi bọ̀ láti day one, ẹ mọ̀ ọmọ yín, ẹ mọ̀ Arẹwà yín pé I am a historian, I mean an historian, a research one at that. So the issue started from àwọn olórìṣà kan, wọ́n lọ sí odò kan nílọrin tó ń pè ní odò Iyemọja. Note, wọ́n pe odò yẹn ní odò Iyemọja. Wọn ò sọ wípé odò àáfàá, wọn ò sọ odò Ìlọrin o, wọn ò sọ odò Ṣéwù o, wọn ò sọ odò Kàlífà o. Odò Iyemọja ni wọ́n ń pe odò yìí, tí ìlú yẹn jẹ́ ìlú wọ́n ní orúkọ ìlú Iyemọja yẹn náà fi ń pe odò yẹn ní odò Iyemọja. Point yẹn ti proof fún wa wípé ìṣẹ̀dálẹ̀ gbogbo la mọ̀ nǹkan tó ń pè ní Iyemọja tí ò ní kankan ṣe pẹ̀lú Islam àbí Mùsùlùmí. Ìṣẹ̀dálẹ̀ yẹn ti fi hàn wípé Ìlọrin o, ìpínlẹ̀ Ìlọrin, Islam kọ́ ló dá Ìlọrin ló pinlẹ̀ Ìlọrin, Mùsùlùmí kọ́ ló pinlẹ̀ Ìlọrin, ìṣẹ̀ṣe òun ló pinlẹ̀ Ìlọrin. Wọ́n ń pe odò ní odò Iyemọja.
My first question is, kí ló kan àwọn àlùfáà pẹ̀lú odò Iyemọja, pẹ̀lú nǹkan táwọn èèyàn, anything anybody wants to go and do at the river àbí ní odò? Like, what concerns the alfas àbí the imams? I mean, I can choose to go to the river to take a bath. Kí ló kan àlfáà? Kí ló kan ìmáàmù nínú ẹ̀? I can choose to go there to pray there. I can choose to go there to throw something. Like, I don't understand what the business of àwọn àfáà Ìlọrin got to do with whatever anybody is going to the river to do in the first place. The so-called river is called Odo Iyemoja. I am researching bí odò yẹn bó ṣe dé Ìlọrin, ibi tó ti ń ṣàn bọ̀, ìtàn tó rọ̀ mọ́ odò Iyemọja yẹn. I am in the process with my, I call him my professor, lórí ìṣẹ̀dálẹ̀ odò yẹn, and I'm going to bring the history very soon. But meanwhile, judging by the name of the odò Iyemọja, ìyẹn ti túmọ̀ sí kò ń ṣe wọn ò pè lódò Ṣéhù, wọn ò pè lódò Mùsùlùmí o, wọ́n ń pè ní odò Iyemọja, òrìṣà Iyemọja. So àwọn àáfàá kan pẹ̀lú òkúta gidi lọ síbẹ̀, wọ́n sọ wípé wọn gbọ́dọ̀ ronú àwọn oníṣẹ̀ṣe kan wá ṣe nǹkan kan, àwọn ẹbọ, whatever níbẹ̀. First off, mi ò mọ̀ nǹkan tó kàn wọ́n nìkan tí anybody bá fẹ́ lọ ṣe lódò. I mean, who owns odò? Ṣé èèyàn kan ló máa jáde pé èmi mo ní odò yìí ni? Nobody owns it. Anything, it's just like going to the beach. Anything you want to go do there, you are free to go do it. Nobody owns it. So kẹ́ máa fọwọ́ lálẹ̀ wípé wọn èèyàn àwọn olóríṣà ò lẹ́tọ̀ọ́ láti lọ sí odò yẹn láti lọ ṣe whatever tó bá concern wọn láti lọ ṣe, or anybody tó bá fẹ́ lọ sódò. Now, sẹ́yìn pé ẹ máa ró odò yẹn, ìbéèrè kejì ni wípé ṣé nínú Islam àbí nínú Quran àbí Hadith àbí Surah wo ló sọ nípa bí wọ́n ṣe ń ró nǹkan nílẹ̀ Yorùbá? I'm sure we all know what they mean by tó ń bá sọ pé wọ́n ró nǹkan, bí kán sọ pé wọ́n ró òkú, bí pé wọ́n fẹ́ lọ yán, wọ́n fẹ́ lọ ṣe ṣògùn síbẹ̀, àbí wọ́n fẹ́ lọ yánlẹ̀ níbẹ̀ pé anybody tó bá tẹ̀bẹ̀ yẹn tí nǹkan kan ṣe àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣé inú Quran, ṣé nínú ẹ̀sìn Mùsùlùmí, ṣé nínú Surah àbí nínú Hadith náà ni wọ́n ti rí system tí wọ́n fi ń ró odò àbí tí wọ́n fi ń ró ibì kan? Ìbéèrè kejì mi nìyẹn o. Now, ìyá olórìṣà Àbẹ̀bí kan jáde tó jẹ́ bí ìyá ọlọ́ṣun ni Àbẹ̀bí, made a video, an elderly woman at that, a matured woman, and spoke about how pé ìgbà tóun gbọ́ pé àáfàá kò gbagídí ló ń sọ pé wọ́n fẹ́ lọ ró odò àbí wọn ò lọ ró odò. Meanwhile, in Ìlọrin, ọjà ọba, wọn ò pè ní ọjà emir àbí ọjà sheu. Ọjà ọba tó wà ní Ìlọrin, I mean, it's literally opposite the palace of Ìlọrin. Ọjà yẹn, àwọn lẹ́kùlẹ́jà ni wọ́n ná ọjà náà. Àwọn wo ló ń ra? Because if there's no demand, there wouldn't be supply. So who are the people patronizing àwọn lẹ́kùlẹ́jà? I'm sure we all know what they call lẹ́kùlẹ́jà. Àwọn wo ló ń patronize àwọn lẹ́kùlẹ́jà tó jẹ́ pé ọjà ọba yìí opposite palace, ìyẹn Emir Ìlọrin ṣé o? Àwọn wo ló ń ná ọjà lẹ́kùlẹ́jà tó fèsì palace directly? Àwọn wo ni wọ́n ná? Àwọn wo ló ń patronize wọn? Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìkejì ni wípé, I mean, ìkẹta àbí ìkẹrin ni wípé ìyá ìbọ̀ta ó ní ìgbà tóun gbọ́ pé wọ́n ní àáfà olókùúta gidi pé wọ́n pe àáfà kò lè kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ torí ẹni mímọ̀ wọ́n ti jọ ní transaction a long time ago pé one of his wife, àwọn làwọn dẹrù ẹgbẹ́ fún. Ìdá àáfà Òkútagídí bóyá kò mọ̀ pé ìyàwó ẹ̀ yẹn lọ sọ́dọ̀ Ìyá Ọlọ́ṣun lọ dẹrù ẹgbẹ́ àbí whatever, ó possible. Ó dẹ̀ tún sọ wípé òun gan lòun gbẹ̀bí nígbà tí ìyàwó ẹ̀ kan fẹ́ bímọ, òun lòun gbẹ̀bí àkọ́bí ẹ̀, Òun lòún gbẹ̀bí. Pé a ṣe wá jẹ́ pé Àáfàá Kògbádé láwa sọ wípé òun fẹ́ lọ ró odò, pé ó strange bákan. Now, point blank, ó wá ní wípé tóun bá ń parọ́, kí Àáfàá Kògbágídí kó bọ́ta, kó gbé Kùránì òun, kó fi búra pé nǹkan tóun sọ yìí irọ́ ni, kó fi búra pé òun ò mọ̀ òun rí, kó fi búra. That was just the request. Now, let's get something straight. Àmọye àwọn ìyá ọlọ́sùn yìí ló máa ń jẹ́ agbẹ̀bí, tó máa ń gbẹ̀bí fólóyún. Just because pé ìyàwó àáfàá lọ bímọ sí ọ̀dọ̀ agbẹ̀bí ọlọ́ṣun àbí ẹni tó ń gbẹ̀bí tó jẹ́ pé ó dẹ̀ ń ṣe òrìṣà does not mean pé ọmọ yẹn máa máa sin òrìṣà. Kò túmọ̀ síbẹ̀. Majority àwọn forefathers àwọn tó ń sọ̀rọ̀ yìí, Methodist hospital tí àwọn church gbé kalẹ̀ ni wọ́n bí majority wọn sí. Ṣé ìyẹn ti túmọ̀ sí wípé wọ́n ti di, ṣé wọ́n ti di Kìrìsìtẹ́nì? Àmọye ìyàwó àáfàá àbáwọn ẹ̀yà bí àwọn ṣẹ̀hádà tó jẹ́ ìyàwó àáfàá tó jẹ́ pé wọ́n ń ṣe agbẹ̀bí, tó jẹ́ pé ìyàwó pásítọ̀ àbí Kìrìsìtẹ́nì lọ bímọ sí ibẹ̀, ṣé yẹn ti túmọ̀ sí wípé ọmọ tán bí síbẹ̀ yẹn máa di mùsùlùmí? No. A dẹ̀ rí àwọn ìyàwó pásítọ̀ náà tó jẹ́ pé wọ́n ń gbẹ̀bí. Ìyàwó àáfàá tó lọ bímọ síbẹ̀ àbí olórìṣà kan tó lọ bímọ síbẹ̀, ṣé yẹn ti túmọ̀ sí pé ọmọ yẹn tán bá bí síbẹ̀ yẹn fẹ́ di Kìrìsìtẹ́nì ni? Kò rí bẹ́ẹ̀ o. Kò ṣe kí ni? Kò rí bẹ́ẹ̀. So tán bá ní ìyàwó ẹ̀ Olókùútagídí bímọ sọ́dọ̀ ìyá olórìṣà, kò sí big deal tó wà nìyẹn. I mean, there's nothing to be ashamed of if it happened to Afa Olókùútagídí. It's nothing to be ashamed of. Ìyẹn ò túmọ̀ sí pé ọmọ tán bí síbẹ̀ ó ti di mùsùlùmí àbó ti ní nǹkan kan tó bad tán lọ ṣe níbẹ̀. Agbẹ̀bí ni obìnrin náà. Apart from pé ó ń ṣe ìṣẹ̀ṣe, ó tún lè jẹ́ agbẹ̀bí. Àmọye agbẹ̀bí tó jẹ́ olórìṣà ló ń gbẹ̀bí. Gbogbo majority àwọn tó di mùsùlùmí lè ní, àmọye àwọn agbẹ̀bí tó gbẹ̀bí fún ìyá wọn, àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe ni, àwọn tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe ni. Most of our ìgbà táwọn Kìrìsìtẹ́nì tó ń dé, àwọn ló mú school, tó ń kọ́ school, tó ń kọ́ hospital. Majority of our forefathers ni wọ́n bí síbẹ̀. Ṣé ìyẹn túmọ̀ sí pé wọ́n ti di Kìrìsìtẹ́nì? Rárá náà, kò túmọ̀ síbẹ̀. And the request was tóun bá parọ́ mọ́, she didn't say anything bad about Àáfà Olókùútagídí. Tóun bá parọ́, kó gbé Kùránì jáde lójú gbangba, kó fi búra pé irọ́ lòun pa. The woman is matured enough not that she will come out to say what she's unsure of. But because the population of Muslims in Ilorin are more, and we know them with one thing when it comes, we know Islam, they claim it is for peace, but we all know that that peace does not radiate in them. I'm not sorry to say. The next thing is, this woman was arrested. She still remained in the prison till on the 27th to go to court. Àwọn rí fídíò àwọn àáfàá, àwọn akóra wọn jọ bíi 50 lórí obìnrin kan. No shame whatsoever. Ẹ dẹ̀ ní ẹ̀sìn peace lẹ́ ń ṣe. If I were Okutagidi, I would ignore her, or I would just come outside with my Quran and said, "I don't know this woman." In one of the videos that are coming out, wọ́n wà ní bóyá police station, lọ́ọ̀yà kan sọ wípé àáfàá Kògbágídí ti bọ́ta pé òun ò mọ obìnrin yìí rí, òun ò rí rí. Lọ́ọ̀yà bọ́ta wípé obìnrin yẹn gan sọ wípé obìnrin yẹn gan ti lọ bá, ó ti lọ sọ́dọ̀ àáfàá Kògbágídí lọ fún ìrànlọ́wọ́. Àáfàá Kògbágídí ti ṣe fídíò jáde wípé òun ò rí woman yẹn rí láyé òun. Lọ́ọ̀yà dẹ̀ ń bọ́ta sọ wípé obìnrin yẹn ti lọ bá àáfàá Kògbágídí rí fún ìrànlọ́wọ́. Ṣe pé ọ̀rọ̀ wọn ti ń contradict ara wọn? Àwọn ní wọ́n ń jáde náà sọ wípé ìgbà tó woman yẹn dé police, wọ́n sọ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ o, pé ó kó ọ̀rọ̀ ẹ̀ jẹ. We've not seen any video of the woman saying such. Kàn show fídíò bí tóbìnrin yẹn ti sọ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Wọ́n sọ àwọn kan tán kúlẹ̀ tán ní ọmọ àwọn ọmọ ìyá yẹn lélẹ́yìí, wọ́n ń bẹ̀bẹ̀ o. What is the evidence? Wọn ò jẹ́ kán sọ̀rọ̀. Ààrí woman náà bí tó ti sọ wípé nǹkan tóun sọ, òun parọ́ mọ́ Àáfàá Kògbágídí ni. Besides, kí ló bring ọ̀rọ̀ arrest nínú ọ̀rọ̀ yìí? Kí ló bring pé kí wọ́n gbé lọ court? Ẹ wá kóra yín, àwọn ọkùnrin bíi 50. We know them to be, it is very, they are very intimidating. Muslims are very intimidating people and they like to threaten. Wọ́n ti lọ threaten woman ẹ̀kọ́ wọ́n ti wọ́n. It is an intimidation when like 50 of you men, not even women, gang up, carry one woman, arrest am, go police station, go put her for cell, to jail, to court, just because she said something. And yet you say you are practicing peace. Is that what peace is? Ṣé nǹkan tó ń pè ní peace nìyẹn? Kí ló fọ̀rọ̀ police station? Kí ló fọ̀rọ̀ court? Ó ní tóun bá parọ́, gbé Quran kó sọ wípé irọ́ lòun pa. That was the request. And if Afa Olokutagidi wants to clear his name, coming out with the Quran to clear his name is the best option. Arresting the woman, taking her to court is a form of intimidation. That means he's guilty of something. Because a non-guilty person will not even pay. If I'm not guilty of something, me as a person, I won't pay attention to it. If I like, I can come out to clear my name. If I like, well, go with whatever vision you want to go with. I don't care. Okay? But I don't think that woman, as old as she is, will come out to say something that she's unfair, she's unsure of. Even if she retracts her statement, it is because she's under duress. They've threatened her and she's under duress. Based on they are more on her. Àwọn Mùsùlùmí pọ̀ nílọrin ju àwọn oníṣẹ̀ṣe lọ. So wọ́n pọ̀ ní orí ẹ̀. So she's under duress. Wọ́n fi jẹ́ kó sọ nǹkan pé kó gbogbo nǹkan tó sọ jẹ́ padà. Wọ́n á ti threaten ẹ̀. If indeed she said so. Wọ́n á ti threaten because they are threatening, they are form of threatening and intimidating. But my question still remains. Kí ló fọ̀rọ̀ police station then arrest woman? Ẹ guilty, ẹ lọ arrest ẹ, ẹ gbé lọ court. Obìnrin bìnrin, ẹ wá kóra yín, ẹ̀yin ọkùnrin, ẹ wá pọ̀ rẹpẹtẹ, ẹ lè ń ṣe fídíò, ẹ lè ń ṣe fídíò, and I'm like, ìyàwó obìnrin kan ló dẹ̀ fẹ́ àwọn ilé lọ́kọ sílẹ̀ báyìí. Ẹ gang up lórí obìnrin. No shame, no regard. It seems, sometimes when I look at the religion itself and how some afar that may have come across, that we've seen, or especially on social media, the way they treat women, it seems they don't have regard for women in that religion. It seems so. My personal opinion. You can prove me wrong. You can say it's not so, but based on what I've seen, based on my experience, I think Islam does not have regards for women. I think so. My personal opinion, based on what I've seen, seen, and seen. Because this issue doesn't require going to the police station. Now, my questions to all the àwọn ọmọ Ìlọrin is that, is it that you don't want any other religion to reside in Ìlọrin? Wípé ẹ̀sìn àwọn tó máa ń ṣe mùsùlùmí nìkan lè fẹ́ kó wà ní Ìlọrin, kí gbogbo ẹ̀sìn tó kù kí wọ́n gbé báàgì wọn kí wọ́n máa lọ. If that be the case, gbogbo àwọn tó máa ń ṣe mùsùlùmí kan gbé báàgì wọn kúrò ní Ìlọrin kán máa lọ. Á jẹ́ wípé gbogbo àwọn South West states tó jẹ́ pé other religion bí àyè tí Christianity dominate, gbogbo àwọn tó ń ṣe Islam bẹ̀ kán lé gbogbo wọn, kán gbé báàgì wọn kán gba Ìlọrin lọ. Àti àwọn ìlú tó jẹ́ pé ìṣẹ̀ṣe ló dominate, especially àwọn èmi làwọn Èkìtì yẹn àbí Ilé Ifẹ̀, tá a mọ̀ pé ìṣẹ̀ṣe ló dominate ẹ̀, àwọn ìlú tó jẹ́ pé ìṣẹ̀ṣe dominate ní South West, Kí gbogbo àwọn mùsùlùmí bíbẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní lé gbogbo wọn kan padà sí Ìlọrin. Tí ojú gbà mí tì pé Yorùbá fẹ́ máa jàjà ẹ̀sìn, ojú gbà mí tì. Ìjà ẹ̀sìn bá máa ṣẹlẹ̀, Islam ló máa kọ̀ sí. Islam yẹn ni. And yet they say it is a religion of peace. I'm yet to see that peace. Like, I am yet to see that peace. Are you telling me there are no Christians living in Saudi Arabia? Most Arab countries, they built church. So wọ́n ní Christians níbẹ̀. So wọ́n ní other religion practitioners níbẹ̀. Àwọn tó ń ṣe voodoo ń ṣe voodoo, àwọn tó ń ṣe Buddhist, àwọn Indians. It is so, I am like, tẹ́ẹ̀bá ẹ kúkú bọ́ta, ẹ̀yin Ìlọrin, ẹ bọ́ta, ẹ come straight pé ẹni tó bá ti ń ṣe Islam kó má bàa yín gbé nílọrin wọn, kí kó gbé báàgì wọn kó máa lọ. Ẹni tó bá kí ń ṣe Islam, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, kó gbé báàgì wọn kó máa lọ. Ẹ kúkú jáde kẹ́ sọ bẹ́ẹ̀ fún wa, so that gbogbo àwọn ìlú èmíì tó jẹ́ pé other religion dominate, wọ́n bá lè lé gbogbo mùsùlùmí tó wà bẹ́ẹ̀ náà kúrò, wọ́n á lé wọn gba Ìlọrin lọ. Wọ́n á ṣe kí ni? Wọ́n á lé wọn gba Ìlọrin lọ. Ìjà ẹ̀sìn tí ń dé, Islam dẹ̀ ló máa kọ̀ sí ìjà ẹ̀sìn tó máa dé. Ìjà ẹ̀sìn tí ń dé, Islam dẹ̀ ló máa kọ̀ sí ẹ̀. Ó fẹ́ bẹ̀rẹ̀ láti Ìlọrin. Ó fẹ́ bẹ̀rẹ̀ láti kí ni? Láti Ìlọrin. Ẹ fẹ́ sọ pé àwọn àfáà wọn ò ń ṣògùn, àbí wọn tí kò rí èèyàn máa fà lọ́wọ́ rí? The way they act like saints, it's a pity, it's a shame. I was ashamed when I saw the videos of men plenty over one woman. Ẹ lọ arrest ẹ, lọ tì mọ́lé, ẹ lọ wá agbára. Ìdí ọlọ́kadà ẹgbẹ́ ló mọ̀ pé mùsùlùmí ẹgbẹ́ yín ni. Ẹ pọ̀ jù wọ́n lọ. Threatening and intimidating, intimidation, that is what they call intimidation. Ẹ̀sìn yẹn gan kò wúyàn lórí láti ṣe pẹ̀lú gbogbo àwọn nǹkan tá à ń rí yìí, kò wúyàn lórí láti ṣe. It's not it doesn't tolerant. It's not a religion that does not tolerant, tó wà tí ò ní thick skin. Go away from it. The way gbogbo nǹkan tá à ń rí yìí kò jẹ́ kí ẹ̀sìn yẹn kó wúyàn ṣe, kò jẹ́ kó wà fanimorous rárá rárá rárá. Nígbà tó jẹ́ pé ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ mùsùlùmí ara yín, ẹ̀ ń gbé ara yín lọ ilé ẹjọ́, ẹ̀ ń sue ara yín lọ court, ẹ̀ ń arrest, ẹ̀ ń fọlọ́pàá gbé ara yín. Àáfàá kan ṣe yẹ̀ náà sí àbíkí lọ́nà òun jẹ́, bó ṣe ń dé láti Mecca báyìí, láti airport ni wọ́n ti arrest ẹ̀. Wọn àti Yusuf Adépọ̀jù dọ̀ ní issue, wọ́n arrest bó ṣe ń dé láti Mecca. Àwọn àáfàá lórí Facebook wọ́n bára wọn jà sóté, wọ́n tún gba donation pé káwọn fans wọn donate owó fún wọn kó máa lè fi gba lọ́ọ̀yà. Wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́, sókè lè dùn mí. Láàrin ara yín, ẹ̀ ń bára yín jà láàrin ara yín. Ẹjọ́ ń ṣẹ̀sìn kan náà bọ̀, láàrin ara yín ẹ̀ ń bára yín jà, ẹ̀ ń gbéra yín lọ kóòtù, ẹ̀yin fọlọ́pàá gbé ara yín. Ẹ wá ní peace lè gbé dání. Níbo ni peace yẹn wà? Exactly, where is the peace?